Hello. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time. Májàsọ́lá ti sọ̀rọ̀ sókè o. Ìgbòho Òòṣà, owó baba dami, bàbá mi ti sọ̀rọ̀ o. Ẹ bá mi ṣí ẹ, má bá mi ṣí ẹ. Ṣe ti rí bó ṣe lọ? Májàsọ́lá ti sọ̀rọ̀, Májàsọ́lá ti sọ̀rọ̀ lórí incident tó ṣẹlẹ̀ yìí, lórí ọ̀rọ̀ àwọn òmìnira 2022. Bàbá ti sọ̀rọ̀ o. Wọ́n ti bá gbogbo Nàìjíríà sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ ní radio station, wọ́n ti sọ̀rọ̀. Mo fẹ́ kí gbogbo wa ká gbọ́. Bàbá ń bá wa wí, bàbá ń bá wa sọ̀rọ̀. Ẹ máa bá wa share kí gbogbo ayé gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ gbé Yorùbá Nation dání lótìtọ́ àti lódodo, ẹ máa bá mi share lógúnlógún, ẹ máa bá mi share lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ jẹ́ kí gbogbo àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo àwọn olótìtọ́, gbogbo àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí ilẹ̀ Yorùbá pé kó bọ́ lóko ẹrú, ẹ jẹ́ kí wọ́n gbọ́ nǹkan tí Chief Sunday Igboho sọ. Nítorí pé kí ni? Orúkọ ni wọ́n fẹ́ bàjẹ́, Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe. Wọ́n fẹ́ borúkọ jẹ́, wọ́n fẹ́ bà iṣẹ́ ọwọ́ wa jẹ́, Ọlọ́run ò dẹ̀ ní gbà fún wọn. Gbogbo ẹni tó bá ti dúró wípé òun fẹ́ bà iṣẹ́ ọwọ́ Yorùbá Nation jẹ́, Ọlọ́run ò ní fún gbogbo wọn ṣe, Ọlọ́run ò ní fún wọn ṣe. Nítorí ìdí èyí, mi ò ní fẹ́ kí fídíò yìí kó gùn jù, so ẹ bá mi share so that àwọn èèyàn lè tètè gbọ́. Ẹ jẹ́ kó délé, kó dóko, kó dé gbogbo ibi tó bá yẹ kó dé. Yorùbá Nation, no going back. Yorùbá Nation ṣe oníjàgídíjàgan. Yorùbá Nation ò fagídí bàlú jẹ́. Yorùbá Nation kò ṣe kí ni, wọn ò fi agídí gba ìlú. Ẹ jẹ́ àjọ gbọ́ ohun tí Májàsọ́lá sọ kó tó wá di wípé a máa fi àfikún títí wá sí ní ṣókí náà ni, kì í ṣe ohun tó gùn. Ẹ bá mi share. Ẹ̀yin tẹ́ bá ń wò mí for the first time, mo fi yọ́nú Olódùmarè bẹ̀ yín, ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ tan notification bell yín sílẹ̀. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tan notification bell yín. Ẹ wá bá mi share. Ẹ̀yin náà, ẹ ràn mí lọ́wọ́. Ẹ̀yin náà rí bá ṣe ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Àṣẹ níṣe kó bàjẹ́, àṣẹ níṣe kó dàrú. À ń gbìyànjú agbára wa. Ẹ̀yin náà, ẹ fún wa ní support láti máa bá wa share. A lot of people, wọn ò mọ nǹkan tó ń lọ, wọn ò mọ bó ṣe jẹ́. Tí ẹ bá lọ sórí Twitter, tẹ bá lọ sórí àwọn TikTok, tẹ bá lọ sínú àwọn group míì, ariwo Sunday Igboho ni wọ́n ń pa. Iṣẹ́ ọwọ́ yóò ní bàjẹ́. Sunday Igboho ti gbìyànjú tó, Sunday Igboho ti sacrifice tó, Sunday Igboho ti gbìyànjú. Ìgbìyànjú Sunday Igboho ni pé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú. Kì í ṣe láti ba ìlú jẹ́, kì í ṣe láti fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò, kì í ṣe láti pa àwọn èèyàn dànù. So mo fìyọ́nú Olódùmarè bẹ̀ yín, ẹ bá wa share káàkiri. Ẹ jẹ́ kó délé, kó dóko. Ẹ jẹ́ kí gbogbo àwọn tí wọ́n sọ̀sọ́kúsọ wípé Yorùbá Nation, Sunday Igboho, àwọn fẹnugba nation, àwọn fẹnu ṣe this, fẹnu ṣe that, àwọn ni wọ́n ṣe kinní kan, ni wọ́n ṣe kinní kan, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé kì í ṣe àwa. Bàbá ti bọ́ta, bàbá ti bá wa sọ̀rọ̀. Òun náà ni mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá gbọ́ yìí. Ẹ jọ̀ọ́, because ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí la rí, àmọ́ ibi tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí sìn. Wọ́n tuntun ti kó ogun lọ káwọn mọ́ ní secretariat àwọn Onítìrí. Ṣẹ́rí gbogbo tí wọ́n kọ́ ṣẹlẹ̀ ní àná yẹn níjọ́ Saturday, wàláì, drama nìyẹn. Títí ẹ ní Sunday ló bad. Wàláì tàláì, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n làwọn máa rí force lọ, wọ́n dẹ̀ rí force lọ. Ẹ̀mí ti sọnù, àwọn èèyàn ti ṣẹ̀ṣẹ̀ gan. I'm not happy. Bí mo ṣe bá yín sọ̀rọ̀, mo ń wo àwọn fídíò yẹn, YouTube ò ní accept ẹ̀ ni bí bá gbé sí YouTube. Inú mi ò dùn because àwọn innocent people ló máa bá lọ. Àwọn kan jókòó sí diaspora, wọ́n fẹ́ kí àwọn kan kú káwọn lè jayé. Ìgbòho jókòó sí kọ́nà kó ti àwọn èèyàn síwájú, ṣùgbọ́n Dúpẹ́ jókòó sí kọ́nà pẹ̀lú àwọn ìyá tó fẹ́ gboyè àtàwọn bàbá tó fẹ́ gba position. Wọ́n jókòó sí kọ́nà, wọ́n ti àwọn ẹni ẹlẹ́ni lọ síbẹ̀, wọ́n ti àwọn ẹni ẹlẹ́ni lọ sẹ́nu kú. Ẹ̀yìn àwọn èèyàn ti ṣèṣe gan. Ẹ wá wo bẹ́jẹ̀ ṣe ṣàn. Kíní yẹn jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi. Mi ì lè wo àwọn videos yẹn, mi ì lè wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Sunday yìí. Kì í ṣe Sunday ìṣẹ̀lẹ̀ gidi. Àwọn bá nǹkan jẹ́ jù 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 ti wọ̀ ẹ́. Ta ló rán Dúpẹ́ iṣẹ́? Ṣé bá ṣe ń ṣe láti lẹ̀ rèé? Kí gbogbo effort èmi àti yín bàbá já sásán, kí gbogbo èèyàn lè mọ̀ pé Sunday Igboho rán wọn níṣẹ́, kí ọ̀rọ̀ Yorùbá Nation má dohun ìtàn tí wọn ò ní gbọ́ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀. Ojú òní tìyìn. Ẹ já gbọ́rọ̀ látẹnu Májàsọ́lá.
16th of April 2023, olóyè ti wà pẹ̀lú bàbá wa Oríyọmí Hamzat lórí rédíò Àgídìgbò. Ẹ já gbọ́ ohun tí olóyè ní fún wa.
Ká dẹ̀ gbọ́ ohun tí wọ́n sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí.
Hello, sir.
Fẹ́ ká gbọ́ ohun tí wọ́n sọ.
Hello, sir. Ṣé ẹ gbọ́ mi, sir?
Ẹ jọ, ẹ jẹ́ kí n connect ẹ̀ mọ́ MP, á lè gbọ́ dáadáa. Mò ń bọ̀, ẹ bá mi share. Ga ọ. Gbogbo ìtẹ̀jẹ̀sílẹ̀ táwọn bàbá Akíntóyè sọ pé kó má ṣẹlẹ̀, òun ni Dúpẹ́ lọ dá sílẹ̀ Nàìjíríà yìí o. Ogun ìtẹ̀jẹ̀sílẹ̀ táwọn bàbá yẹn sọ wípé àwọn fẹ́ avoid, ká fi sùúrù ṣe, ká tọ́ lọ́nà tó tọ́ tó yẹ, òun ni Dúpẹ́ Onítìrí ti dá sílẹ̀ yìí o. Ẹ jẹ́ agbọ́rọ̀.
April 2023, olóyè ti wà pẹ̀lú bàbá wa Oríyọmí Hamzat lórí rédíò Àgídìgbò. Ẹ jẹ́ á gbọ́ ohun tí olóyè ní fún wa. Ká dẹ̀ gbọ́ ohun tí wọ́n sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí.
Hello, sir.
Fẹ́ ká gbọ́ ohun tí wọ́n sọ.
Hello, sir. Ṣé ẹ gbọ́ mi, sir?
Àti gbọ́ yín dáadáa báyìí. Mọ́kànlá bá yín sókè. Àti òkè.
Yes, sir. Yes, sir.
Yeah.
Mo kí bàbá wa Alhaji Oríyọmí àti gbogbo àwọn bàbá mi tó wà níbi program yẹn. Ọlọ́run ní jẹ́ kójú tì. Ọlọ́run mo wà pẹ̀lú yín.
Àmín o.
Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáláyé. Mo á fi kíkí Ọlọ́run, mo fi parí ẹ̀. Ọlọ́run bá tó lágbára lórí gbogbo wa. Orúkọ mi ní Sunday Adéyẹmọ tí gbogbo mọ̀ Sunday Igboho. Lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní secretariat ní Ìbàdàn ní àná, báwa ṣe ń ṣe Yorùbá tiwa nẹ́sàn tiwa kọ́ ni àwọn yẹn ṣe ṣe tiwọn yẹn. Èmi ò mọ̀ kankan pa ẹ̀. Mo dẹ̀ nígbàgbọ́ pé bàbá mi bá jẹ́ Akíntóyè, wọn mọ̀ ẹni tí ń pa ẹ̀. Gbogbo àwa tá a jọ kóra wa jọ tí ní káàkiri ó mọ̀nà àbúrò tá láǹsí Yorùbá nìsàn tá à ń jà fẹ́tọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹnì kankan ò mọ̀ ń pa wọn tó lọ sí ẹ̀. Kì í ṣe bá a ṣe ń jà fún ẹ̀tọ́ tiwa nìyẹn. Ẹ̀rí pé jọta ti ń ṣe struggle yẹn nígbà tí Buhari gan wà ń bẹ̀ tó jẹ́ Fúlàní, kò sí bí àlọ́ secretariat, àyàbárágì ọlọ́pàá, àyàbárágì sójà, à ń bọ́ síta láti ṣe rally. Ẹ̀hẹ́, láfta tí mo lọ gàngàn tí mo dé, à ń ṣe rally yẹn káàkiri láti béèrè fẹ́tọ̀ wa ni pé Fúlàní ò lè àlelájú wálẹ̀ kí Fúlàní mọ̀ pa àwọn bàbá wa, pa àwọn family wa, kí wọ́n mọ̀ jẹ́ kẹ́ni kankan lè lọ sọ́dọ̀ èkó kó táwọn ń jà fún nìyẹn. Ẹ̀hẹ́, so ìjọba tí wọ́n dẹ̀ ń ṣe ń gbà ẹ́ rí pé gbogbo agbára ẹ̀ Fúlàní nìkan náà kó síbẹ̀, kò sí Yorùbá kankan bẹ̀. Wọ́n kàn ṣe bó ṣe wọ́n ni. Bí àwọn bá para wọn lọ́hùn, tó bá pa ìtàn ṣe gbogbo tán ṣe tán, wọ́n tún máa fún ọ ní amnesty lórí àwọn tó pa. So gbogbo nǹkan tí àwa kọ́ ń gbà yẹn tá a fi jáde pẹ̀lú gbogbo bàbá Bánjí Akíntóyè àtàwọn àgbààgbà tó wà pẹ̀lú àwọn bàbá tó support wa ń gbà yẹn pé ó ti tó báyẹn. Kí wọ́n ṣe pé káwá kóra wa jẹ, káwá lọ nú ọ́fíìsì honorable secretariat tẹ́ ẹgbẹ́ ẹ̀yà wèrè tọpọlọ ń dun ẹni yẹn. Ẹ̀rí bá àwọn tó lọ ẹsẹ̀ báwọn dáadáa, ẹ̀rí bá aláìsàn ni wọ́n wọ̀n gbádùn àtẹ tó dúró lórí wọn tó lóun lòun rán wọn. Ẹ̀rí pé wọn gbà wèrè lẹ́gbọ́n tí wọ́n tọ́jú wọn. Ṣé wọ́n ṣe wọ́n ń gbòmìnira nìyẹn? Ẹ wá lọ ọ́fíìsì àwọn honorable, ẹ wá lọ jókòó, ẹ ta flag ẹlẹ́yìn Yorùbá Nation láì ya wèrè. Ẹ̀rí pọpọlọ ń dùn wọn dáadáa. So wọn fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kan fọkàn sí àwọn ẹ̀rọ dáadáa báyìí. Mo dẹ̀ fẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n investigate wọn dáadáa.
2024.
Wọ́n dẹ̀ ní kí wọ́n múrú àwọn yàrá dáadáa tó ń rán wọn rúṣẹ́ jàkú báyìí láti mọ̀ fi dá wà láyé bí ìgbà tẹ́yẹ kẹ́ ń dà lóru lèmi níyẹn sí. Tá a bá fẹ́ ṣe gbogbo rally wa, à ń sọ ti gbogbo ẹ̀yọ́ gbọ́, gbogbo ọmọ Yorùbá dẹ̀ máa gbọ́, àjọ fọwọ́sowọ́pọ̀ ni. Ẹ̀hẹ́, àjọ jáde tán láti béèrè fẹ́tọ̀ wa ni. Kì í ṣe pé àwọn kan máa kóra jọ bíi mẹ́jọ, ẹ wà lọ wọ kàkí sójà, ẹ wà ṣe ẹ mọ̀ tẹ kú, ẹ lọ ẹ ti mọ̀ gbogbo, ẹ lọ fagbóyó, ẹ wà lọ ní ọ́fíìsì àwọn ẹgbẹ́ fẹ́ mọ́ káwọn ẹkún.
Ẹ jẹ́ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share, kò ì tán o.
Ọlọ́run dẹ̀ ní jẹ́ kílẹ̀ Yorùbá ó bàjẹ́. Ọlọ́run dẹ̀ jẹ́ kí Ọlọ́run gbòmìnira tó yẹ fún Yorùbá láṣẹ Ọlọ́run. Kì í ṣe pé irú lẹ́kùnrin dáadáa táwọn ẹ̀kọ́ kiri àwọn ọmọ gángan gba ẹ̀kọ́. Èmi àti bàbá àti gbogbo atájọ́ sí Yorùbá Nation káàkiri, àmọ́ ẹni tí ń pa ọtọ́ sí yẹn rárá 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 rárá. So ẹ ṣé, mo dúpẹ́ gan, ẹ ṣé, ẹ kú ètò.
Ẹ sà, ẹ dákun, àwọn wo ni, is there any breakout táwọn kan ti yapa kúrò lára yín ní èyí tẹ̀yìn gbé lọ́wọ́?
Ẹ̀ǹgbà tí mo wà nínú prison Benin yẹn, obìnrin kan bẹ tó ń pè ní tó ní òun ìyàwó Abíọ́lá Onítìrí. Mi ò mọ ìyá yẹn, mi ò rí màdàmù yẹn rí. Òun náà káwọn kẹjọ tó lóun náà sí Yorùbá Nation. Òun ló lead àwọn group àwọn tó wà bẹ̀yẹn lánàá yẹn. Wọn kò obìnrin yẹn ní Adúpẹ́ Abíọ́lá, mo dúpẹ́ Abíọ́lá, ó lóun ìyàwó Abíọ́lá, ó ní òun ìyàwó Abíọ́lá, èmi ò mọ o. So òun ló ní àwọn group tí wọ́n wá secretariat lánàá yẹn àtàwọn alátìlẹyìn wọn kan. Àwọn náà ti dá dúró Yorùbá àti wọn lọ́tọ̀. Àwọn náà ń pera wọn ní òmìnira 2022. Bí wọ́n wí nìyẹn, òmìnira 2022. Mo ti send fídíò rẹ̀ gan sí ọmọ tó pè mí wọlé. Mo ti send fídíò rẹ̀ ẹ̀rí gbà tó declare tó lóun ti gba orílẹ̀-èdè Yorùbá. Fídíò yẹn náà wo mẹ́lẹ̀ post ẹ̀ gbogbo ìhórí. Mo ti send ẹ̀ sí ọmọ tó wà ń bẹ̀. Ẹ wo fídíò ẹ̀ wò.
Ọlọ́run ti gbọ́ orílẹ̀-èdè Yorùbá.
Ọdún ti gbà á. Ẹ play fídíò yẹn bẹ́ẹ̀, ẹ máa rí fídíò yẹn lọ́wọ́ ọmọ tí mo send, ọmọ tó pè mí yẹn.
Wọ́n fún Governor Mákindé ní time pé táwọn ẹ̀ bá di Monday bẹ́ẹ̀ ẹ, governor ẹ̀ máa mọ̀ pé ohun tóun ṣe ò dáa. Àwọn ti sọ wọn ẹ̀rí fi send gbogbo ẹ̀ sọ́mọ yẹn.
Ó tún ti sọ̀rọ̀.
Mo ti send ẹ̀ sí ẹ̀sìn, mo dúpẹ́ gan.
Ah, ẹ ṣe gan ni o. Ta ló ń bá a sọ̀rọ̀ ẹ sà?
Orúkọ mi ní Sunday Adéyẹmọ tí gbogbo ẹ̀ mọ̀ Sunday Igboho. Ó fọ́ọ̀sì mi ò ní pé yẹn ṣẹ̀ṣẹ̀ dá òtẹ̀.
Honourable Speaker, ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ bí wọ́n ní kankan.
Béèrè lọ́wọ́ wọn ní pé, ah, chief, ṣé ẹ rò pé kinní yìí ó ti bà yín ní orúkọ jẹ́ díẹ̀, tàbí pé ipa tí yóò ní nínú ẹgbẹ́ tí yín, pé ipa yẹn má lè pọ̀ tó could be a monumental damage? Kí ni nǹkan tẹ́ ẹ rò?
Ó ga o.
Kò borúkọ wa jẹ́, kọ̀dẹ̀ nípa kankan tó lè kó ẹgbẹ́ tiwa. Àwọn ò lè jáde ní méjì mẹ́ta, a lè jáde ní 10. Ẹ̀yin náà mọ̀ pé tá a bá fẹ́ jáde, èrò tẹ̀lé wa rárá, á lè ní 20,000 people. Èrò ọ̀lọ́mẹ̀ rárá ni. Àwọn kan wá kóra wọn jọ bíi 10, wọn làwọn Yorùbá ní sàn. Ayé mọ̀ púpọ̀ lọ́dọ̀ àwọn yẹn ni ẹ wá lọ́dún secretariat, ẹ lọ́wọ́ ajá kiri ọ́fíìsì ọ̀nẹ́rẹ́bù ẹ kẹ́ mọ̀ pé wèrè gidi wọ́n ti dàrú.
Wọ́n wá yìnbọn bí ìgbà wà lójú ogun.
Ẹ wá yìnbọn bí wà tẹ́ ń sọ tẹ́ ń dẹ́gbó ọyá rusí mi kí n rusí ẹ láì yá wèrè. Ẹ̀rí bẹ́ẹ̀ sì mo láìkí ẹ bàbá bàtà Hussein ní ọ̀rọ̀ tí wọ́n sọ lánàá yẹn pé àwọn rò pé àwọn yẹn wọ́n ti àwọn tó ń mu drug ni àwọn ọ̀kà àwọn kún yẹn kan gidi. In fact, bàbá yẹn kọ́ ló jẹ́ mi ogun pẹ̀lú tó ń sọ yẹn. Mo láìkí ẹsẹ̀ yẹn, wọ́n làwọn rò pé àwọn tọpọ lọ́ndún torí wọ́n ti dàrú ni, because àwọn yẹn àwọn ọ̀kà àwọn kẹ́hìn torí wọ́n pé pẹ̀lú kẹta wá sí yẹn.
Ah, inú wa dùn bẹ́ẹ̀ ṣe tètè jáde tí ẹ sọ̀rọ̀ yìí. Ẹ dákun, ẹ má dákẹ́ o, torí pé abanilórí jẹ́ kí bá ní ìgbé bá a ṣe dáa. Ẹ má dákẹ́, ẹ ṣe gan ni o. Ẹ ṣe.
Ẹ ṣe sà.
Yes, sir.
Ẹ kú ètò.
Yes, sir.
Ohun lẹ́tí gbọ́ láti ẹnu bàbá wa Olúwa mi.
Òun lẹ ti gbọ́ yìí o.
Lónìí
Mo mà dẹ̀ fẹ́ stop kínní ni o.
14th of April 2024, nípa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá ní ìlú Ìbàdàn, olóyè ti sọ.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. A mọ̀ nípa ẹ̀, Chief Sunday Igboho ò mọ̀ nípa ẹ̀. Òótọ́ là ń fight fún òmìnira ilẹ̀ wa, ṣùgbọ́n kì í ṣe ọ̀nà tí Dúpẹ́ Onítìrí gbègbà. Ẹ̀yin èèyàn, ìbẹ̀rẹ̀ láṣìírí o, ìbẹ̀rẹ̀ láṣìírí o. Ó ti kọjá bẹ́ẹ̀ o, ó ti kọjá ohun tá a gbà lérò o, ó ti kọjá ohun tí a expect. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ó ti go far gan o. Ẹ̀yin tẹ́ ṣáà ní àwọn èèyàn sílé, ẹ sọ fáwọn èèyàn yín o, kọ́ múra o, kọ́ múra o. Àwọn tó ti lọ gba òmìnira nation, hey! Mi ò fẹ́ sọ̀rọ̀ jù, mi ní sọ̀rọ̀ jù torí mo ti ní mi tí lọ́rọ̀ tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí. Ṣùgbọ́n ohun tí Májàsọ́lá bọ́ta sọ yìí, ọ̀rọ̀ tó gbọ́dọ̀ délé kódó kókó dé gbogbo ibi tó yẹ kó dé ni. Ìdí nìyẹn tí mo fi gbé wá. Ojú òní tí wọ́n Ọlọ́run á fún wa ṣe. Yorùbá nation, no going back. Ẹ má wá gbàgbé gbogbo àwọn product tá à ń tà lórí platform Lady K Ìfẹ́ Olúwa Show. Bẹ̀rẹ̀ látòrí product iléeṣẹ́ T Health Natural Herbal, àjẹbíidán. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní jẹ̀díjẹ̀dí, gbogbo ẹ̀yin tẹ́ ní diabetes, gbogbo ẹ̀yin tẹ́ ní ìdògùn manpower, gbogbo ẹ̀yin tẹ́ ní ìdògùn back pain, gbogbo ẹ̀yin tẹ́ ní ìdògùn high blood pressure, àgúnmu ní o, àtàgbo òun rèé, àgbo lómi, àgbo jẹ̀dí, ọkùnrin lò, obìnrin lò, ọmọdé lò, àgbà ń lò. Àgúnmu náà wà. Kò sí bí jẹ̀dí yẹn ṣe lè le tó, kò sí bí jẹ̀dí yẹn ṣe lè kọ́ǹkì tó lágbo ara yín kẹ́ ti máa yàgbẹ́ pín, máa yàgbẹ́ ẹ̀jẹ̀, ẹ̀ ní gbúròó ẹ̀ mọ̀. Kódà kí jẹ̀díjẹ̀dí yẹn kó ti gba okó lọ́wọ́ yín, okó yín á jí padà. Kí jẹ̀díjẹ̀dí yẹn kó ti pa gbogbo sex organs yín, gbogbo ẹ̀ máa ṣe kí ni, ó máa dìde. Iléeṣẹ́ T Health Natural Herbal, WhatsApp number mi nìyẹn, pè mí lórí WhatsApp kí n fún yín ní phone number wọn. Bákan náà, yìí tẹ́ bá fẹ́ lo cream tó dáa pé face mi ti ń jáde padà, ó ti dé, àti body cream, kí skin yẹn tún ṣe kí ni, kó jáde padà ni. Láti bí oṣù mélòó, oṣù bíi 3 sí 4, mi ò rí lò. Gbogbo àwọn ṣàkúlù ṣàkúlù ṣàbù tá à ń lò, ó ń bara jẹ́. Ẹ wo bólúwẹ̀ ṣe ṣì nísìnyí tó ti dẹ́ ẹ rí pé mi ò tún ṣì mọ̀, skin mi máa ṣe kí ni, á tún jáde dáadáa. Òun nìyí, iléeṣẹ́ Danari Skin Care. Tẹ́ bá tẹ̀ ti rí gbọ́, ẹ ti máa ríṣẹ́ lára mi pé yes, ojú yẹn ti ń sọ̀rọ̀, ó ti ń ṣe kí ni, ó ti ń sọ̀rọ̀. Àṣírí ọṣẹ ojú yẹn ní face soap, face cream tó mú yes gbogbo spot, anything anything, ẹ̀ tún gbúrò ẹ̀ mọ̀. Ṣẹ́rí face yín tó ti ṣì, tẹ́gbẹ́ kan ti ṣe tó dàbí Coke and Fanta yẹn, gbogbo ẹ máa ṣe kí ni, ó máa mọ́ wá. Bó ṣe jẹ́ ni. Ẹ̀yin tẹ́ bá nídàá àwọn product yẹn, pè mí lórí WhatsApp. Fún àǹfààní ẹ̀yin daddy, ẹ̀yin mummy tí ẹ bá fẹ́ ṣe party, Tẹ́wọ́ wò pé à gift wo mo lè pín fáwọn olólùfẹ́ mi tó máa tẹ̀ túmọ̀ pé yes, ó pọ̀ yẹ́yẹ́yẹ́, ó yàtọ̀ sí wọn jọ, kò tí ì sí eléyìí lóde. Òun nìyí pẹ̀lú orúkọ ni o, Lady K lẹ́wọ̀ yẹn. Notebook ni. Ẹ wo cover lásán, look at the cover. Cover yẹn mú yes. Cover yẹn ṣe kí ni? Ó mú yes. Ruler ẹ̀ nìyí, wọ́n máa forúkọ sí fún yín. Key holder ẹ̀ ní, ó tún ní key holder. Òun ní, ó tún ní key holder tó mú yes. Ó tún ní biro. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdẹ̀, tẹ́ ní di notebook yẹn láti pín ní party, any party tẹ́ bá ti ṣe, bá jẹ́ get together gan, ẹ kọ message mi lórí WhatsApp number mi kí n fún yín ní phone number wọn. Ẹ kọ̀kọ́ sí pé nídìí phone number ní notebook yẹn, màá send phone number wọn sí yín. Ìlú Nàìjíríà ló wà. Ṣé wá rí bó ṣe wá wà? Kò sí country tẹ́ bá fẹ́, tẹ́ bá ti nídìí ẹ̀, tẹ́ fẹ́ surprise àwọn olólùfẹ́ yín, tẹ́ fẹ́ tọ́jú àwọn tó wá sí party yín, tẹ́ pè tó yọjú, kò sí country náà tí wọ́n ní bá yín send ẹ̀ sí. Wọ́n á bá yín ṣe, wọ́n á bá yín send ẹ̀. Iye dozen tẹ́ bá fẹ́, iye pack tẹ́ bá fẹ́, wọ́n á bá yín ṣe. Ó nice gan, look mature, ó wà pa pẹ̀lú biro àti key holder. Key holder yìí ó wúlò, wọ́n á fi kọ́kọ́rọ́ sí, wọ́n á dẹ̀ kọ orúkọ sí. Àwọn orúkọ tẹ́ bá fẹ́ kọ́ bá yín kọ sí, wọ́n á ṣe kí ni? Wọ́n á bá yín kọ sí. Ẹni tó bá ti lè mú dání bá máa rántí pé à key holder tí mo gbà níbi wedding lágbájá ni, key holder tí mo gbà níbi birthday lágbájá ni. Ẹ ṣàjẹ́ kọ́kọ́ bá yín kọ orúkọ ẹ̀yin onínáwó gangan sí. So gbogbo bí wọ́n ti mú lọ bá máa wọ pé, ah, mi jẹ́ gbàgbé ibi tí mo ti gba gift yìí, ibi ìnáwó lágbájá báyìí báyìí ni mo ti gbà á, ibi burial báyìí báyìí ni mo ti gbà á. Ó wà lovely gan, ó look fine, ó dẹ̀ look decent, ó dẹ̀ ní biro náà, ó ní ruler, àárín ẹ̀ náà dẹ̀ ṣe kí ni, ìwé ẹ̀ náà ó wà pa, ó mú yes. So gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ pè mí lórí WhatsApp number mi kí n fún yín ní phone number wọn, or kẹ́ kàn text mi èyí tẹ́ bá fẹ́. Tó bá jẹ́ body cream lẹ fẹ́ àti soap, tó bá jẹ́ pé oògùn lẹ fẹ́, tó bá jẹ́ ìwé lẹ fẹ́, ẹ kàn ra text mi pé, "Lady K, mo fẹ́ nǹkan báyìí báyìí, mo fẹ́ notebook, mo fẹ́ nọ́mbà cream, mo fẹ́ nọ́mbà ìwé, mo fẹ́ nọ́mbà ọṣẹ." Màá bá yín send ẹ̀. Ojú òní tí wà. Cream yẹn nìkan ló ṣe ní ìlú UK, but àgbo yẹn, àgúnmu, Nàìjíríà ló ti ń ṣe. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín, ẹ bá mi share, because ìbẹ̀rẹ̀ ìrìn àjò yìí la rí àwọn dúpẹ́ làwọn ò ní gbọ́, àwọn ò ní gbà, wọ́n dẹ̀ ń fa lọ. Kódà wọ́n ti rin force burúkú burúkú, wọ́n ti rìn lọ bá wọn ní secretariat, wọ́n ti gbé ìjà gidi lọ bá wọn. Ṣe mọ̀ pé black leg ìjìnlẹ̀ ti sọ pé àwọn tó mú níjọ́ Saturday, tí wọ́n bá fi wọ́n lẹ̀, àwọn máa rin force wa, àwọn máa kógun wọlé. Wọ́n dẹ̀ ti kógun wọlé. Kódà fídíò ṣe é wò, ẹ̀jẹ̀. Àfi kọ́ ló ń ṣàánú wa, àfi kọ́ ló ń ṣàánú wa nínú ìrìn àjò yìí. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ó dàbọ̀.